Tí a bá ń sọ fún yín pé Amẹ́ríkà ò lẹ́nu ní Strait of Hormuz, Iran ló ń darí Strait of Hormuz. Iran ló ní gbogbo bẹ̀ yẹn, kò ń ṣe Amẹ́ríkà. Gbogbo ìgbà la máa ń sọ fún yín. Ẹ̀yin kan máa nírọ́ ni, keep on lying, irọ́ pọ̀, irọ́ lásán, oríṣiríṣi náà máa ń sọ sí comment mi. Mo kàn máa ń rẹ́rìn ni. Mo wò pé díẹ̀ máa wọn fọ́nrán díẹ̀ díẹ̀ wá. Ṣe rí ọkọ̀ agbépo Iran ló ń kọjá lọ. Bó ṣe ń kọjá lọ ní àwọn ọkọ̀ Amẹ́ríkà tó jẹ́ ọkọ̀ ajagun, èyí tó máa ń gbé, tó jẹ́ helicopter carrier, aircraft carrier lórí omi, ó máa ń gbé ọkọ̀ òfurufú lórí omi tó bá fẹ́ lọ jà. Bó ṣe lọ ń di lọ́nà ló lọ ń disturb ẹ̀. Ó ṣà lọ ń ṣe bíi pé ó lè dààmú ọkọ̀ yẹn ń lọ, òun wá lọ bẹ̀, ó wá halẹ̀ mọ́ padà. Àwọn ti tì í, àwọn ti tì í. Àṣé ọkùnrin kan tó jẹ́ ọmọ Iran, ó mú fọ́n ẹ̀ kámẹ́rà telescope, ìyẹn kíní fọ́n tó fi ń wọ fọ́nrán látòkan tó máa ń gùn yẹn. Àṣé yẹn ń wò ó níbi tó dúró sí, ó ń wò wọ́n, ó ń wò wọ́n. Ó ṣàrí pé ọkọ̀ Amẹ́ríkà yẹn, ọkọ̀ ajagun Amẹ́ríkà orí omi yẹn, ó ń kọjá yẹ, ó ń kọjá yẹ, ìyẹn aircraft carrier yẹn. Ó rí pé ó ń kọjá yẹ láti Amẹ́ríkà. Bóyá bọ́n ṣe pera wọn nìyẹn, bí àwọn ọmọ ogun ilẹ̀ Iran pẹ̀lú ọkọ̀ pẹ̀lú ọfàdólóró aláìláwakọ̀ àti ọfàdólóró àti ọkọ̀ òfurufú aláìláwakọ̀, missiles and drones, bí wọ́n ṣe fi ránṣẹ́ nìyẹn. Nígbà tí yẹn ń bọ̀ báyìí tó kọlu yáyá tán rí báyìí ní ọkọ̀ Amẹ́ríkà, ọkọ̀ ajagun Amẹ́ríkà orí omi, bó ṣe jápa, bó ṣe kó òlù ojú ọ̀nà nìyẹn. Ní ọkọ̀ Iran bá lọ jẹ́jẹ́ náà, bá sá lọ. Aṣọ́lẹ̀ ni wọ́n, ọ̀lẹ́ lamẹ́ríkà, ẹ má jẹ́ gbà yín o. Àwọn kọ́ ló ní Strait of Hormuz o. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán tí mo fẹ́ mú wáyìí.
The crew aboard the Siavashi were filming the US warship's behavior, and aboard the Mahan, the Siavashi's actions were also being recorded. It was as if both sides had bared their claws and teeth, especially because the Mahan had uncovered its weapons. The Siavashi sent the coordinates of the confrontation point to Iran's missile and drone systems on the islands. The Mahan could see that the Siavashi was not alone, so it increased its speed to once again block the Iranian vessel from reaching the vicinity of the US helicopter carrier. IRGC missiles locked onto the helicopter carrier and its escort. The Mahan realized that if a conflict broke out, the threat would come from elsewhere, a mobile threat from the islands that could not be pinpointed, because the location of the threat kept changing. So, under orders from the flagship, it changed course and stopped harassing the Iranian transport vessel.
Ṣe rí fọ́nrán tí mo mú wá? Ṣẹ́yìn náà rí? Ẹ lè tún wá comment kẹtù nírọ̀ ni ṣèbí àìlélẹ̀ ìta mú wá yìí. Ẹ ṣègbè, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ comment, kẹ́ bá mi subscribe lórí YouTube àti Facebook mi. Ẹ ṣègbè, ẹ tẹ̀lé mi ní Instagram náà.